Rónkẹ́, jọ̀ọ́, ṣó lè bá mi gbé wine wá? Ọ̀nà ọ̀fun yẹn kàn ń ṣe bákan bákan. Ah. Rónkẹ́.
Engagement ring ẹni mo ti fi sílẹ̀.
Ah. Kí ló dé?
Bí mo ṣe wà báyìí, Canada ni mo lọ báyìí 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 báyìí.
Canada?
Bẹ́ẹ̀ ni.
But ṣé òun prank mi ni? Kí ni òyìnbó ní Canada gbà? Ó máa ti múra.
Ṣé mo jọ content creator lójú ẹ̀ ni? Ṣé ò rí ìmúra mi ni? Mo gbé box, mo gbé báàgì mi. O dẹ̀ rí ìmúra mi. Mo ní mo lọ Canada. Ṣé mo bẹ́ẹ̀ ṣe eré irú ẹ̀ lánàá rí ni?
Ẹ gbà mí. Ẹ ìgbà wo ló ti ronú Canada? Ó wá lè sọ fún mi.
Ìgbà kan náà lèyẹn máa ń ronú jàre. Wo engagement ring ẹ, òun ni mo ti fi kalẹ̀ sí ẹ, tí mo ti fi kalẹ̀ sórí table fún ẹ yẹn. Ọlọ́run á fún ẹ ní obìnrin rere míì tí wọn náà wà tí wàá pàdé. Bí mo ṣe wà yìí, mo lọ sí Canada. Even mo ti wà ní Canada gangan bó ṣe rí mi, èmi kọ́ ló rí báyìí, mo ti wà ní Canada. Torí mo rí pé ìrìn mi àti ẹ kò jọra mọ́ rárá rárá rárá. Tí bá dẹ̀ ti lọ sí Canada, a lè jọ ṣe mọ́. Ìrìn wa ti yàtọ̀ báyẹn. Ṣé wọn náà ti rí báyẹn?
But ṣé o understand oye oṣù tá a ti jọ ń bá?
Ṣé bí engagement ló ṣe pẹ̀lú mi, ò tí ì fẹ́ mi sílé náà?
Ah.
Ẹ̀hẹ́ náà.
Rónkẹ́.
Engagement ló ṣe pẹ̀lú mi náà, ò tí ì fẹ́ mi sílé. So kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Mo dáràn. Ẹ jọ, ẹ jí mi, ẹ sọ pé mo ń sùn ni.
Ó sùn, ojú ayé ló wà. Ó ojú ayé ló wà.
No.
Bí mo ṣe wà yìí, mo sì wà ní Canada.
Like, seriously?
Mi ò ṣeré, mo serious ẹ.
Mo máa ṣeré kéré jáde.
Wọ́n aláyé, mi ò ṣeré sẹ́, mo serious. Mo ti kí má miss flight mi. Canada ni mo ń lọ báyìí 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 bó ṣe rí mi yìí. Mo kàn fún ẹ ní kí wọ́n má rò pé bóyá mo ti lọ tán, o ò gbọ́ pé mo ti lọ ni mo fi wò pé kí n drop engagement ring yẹn kalẹ̀ fún ẹ.
Ah.
Wàá pàdé ẹlòmíì tí Ọlọ́run á gbé pàdé obìnrin rere mi.
Hey.
Ìrìn wa ti yàtọ̀. Bí èmi ṣe ń lọ Canada nísìn, ọmọ púpọ̀ ṣì wà ní local level, èmi ti ń lọ sí international level báyẹn, so a lè jọ match ara wa mọ́.
Mo wà ní local level.
Local level ni wọ́n wà báyìí náà, èmi ti wà ní international level báyẹn.
Ok, jẹ́ ká ṣe báyìí. At least for friendship sake, èmi náà sì lè arrange one or two things. Mo ní nǹkan tí mo lè tà ká tiẹ̀ wá lè jọ lọ.
Wo gbogbo eléyìí tó ń sọ yẹn, wàá máa dá mi dúró. Ṣé èmi ló fẹ́ dá dúró? Tí mo ti plan tí ó yẹ pé òní ni mo máa gbéra. Ìgbà wo mo tó fẹ́ ready, ó fẹ́ dá mi dúró nìyẹn. Ah, rárá o, Ọlọ́run jẹ́ kí n rógun adúró láyé mi o. Eh, rárá o.
So lóòótọ́ lóòótọ́ fẹ́ travel?
Mo ń travel sẹ́, ṣé orí mo ń ṣeré ni? Mo ń travel.
Ẹ̀bọ̀ yẹn ò stop relationship wa náà. Àyẹn ò àìmọye àwọn tó ẹgbọ́n wà níbi tí àwọn wọn wà lọ́hùn kò mí mímú àtúnjọ máa relate dáadáa ni.
Sórí bí mo ṣe wà yìí, èmi ò like distance relationship. Báwo mo ṣe fẹ́ cope? Ìwọ wà ní Nàìjíríà, èmi wà ní Canada. Báwo ni ṣé ó match ara wọn ni? Tẹ́mi bá dé Canada tí mò ń lọ, mo máa pàdé òyìnbó kan tó lówó lọ́wọ́, a máa fẹ́ra wa, máa settle down, a máa be happy. Ìwọ náà wàá ṣì rẹ́ nìkan ní Nàìjíríà bí báyìí tẹ́jọ́ máa fẹ́ra yín. So kò sí bá a ṣe lè máa match rárá rárá mọ́ sẹ́ẹ̀. Ó yẹ kọ́rọ̀ yìí ti máa yé ẹ, ọ̀rọ̀ wo ò papọ̀ mọ́.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wo papọ̀ mọ́.
Wàá pàdé òyìnbó kan tó wà òkè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òótọ́ dẹ̀ ni o. Ó ti ń lọ.
Mo ti ń lọ. Wo.
Ga o. Ó dẹ̀ sọ fún mọ́mì.
Wo, kò mọ́ mi ò nídìí gbogbo yẹn, wọn ò nídìí ẹ̀. Ṣé bí life mi ni? Kò sẹ́ni tó fẹ́ control life mi, mo ṣe fẹ́ gbé life mi náà.
You are right, you are right.
A kò lè máa kíra once in a while. Kò bí pé fún ọlá ìgbà tá àtijọ́ ń bọ̀, a lè kàn máa kíra once in a while. So Ọlọ́run á gbé pàdé obìnrin tí wọn náà wàá fẹ́.
Òótọ́ ni, òótọ́ ni.
Èmi náà pàdé òyìnbó lọ́hùn tó máa tọ́jú mi, tó máa lówó.
Ọ̀gá o, Rónkẹ́ dá ring mi padà. Ah! Life. Kò sí wàhálà.
Alright.
Yeah, I wish you safe journey.
Ọlọ́run á ṣọ́ wa.
O ti fún mi ní ring mi padà náà nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Okay. Ṣé rí nǹkan tó ń pè lóbìnrin? Obìnrin ni o. Ah! After 5 years tí mo ti gbé ọkàn mi lé ọmọ yìí pé, ah, no, àrà mẹ́rìírí mo ti rórí ológbò látẹ.
Ta ló ń pè mí?
Ẹ̀gbọ́n mi. Hello, bùrá mi.
Hello, ṣé o ti gbéra kúrò Nàìjíríà? Ẹ̀hẹ̀, má ti gbéra o. Òyìnbó tí mo bẹ́ẹ̀ sọ wípé òun bọ̀ wá ṣiṣẹ́ fún, news tó wà lọ́wọ́ láàárọ̀ pé òyìnbó yẹn ti kú o.
Ó kú kẹ̀?
Honestly.
Ah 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 ah, mo dẹ̀ ti fẹ́ gbéra ńlé báyìí. Ah.
Sì dúró ní Nàìjíríà. Bó bá ṣe máa jẹ́, màá jẹ́ kó máa mọ̀ later, but for now, sì dúró ẹ̀ náà.
Ó dáa, màmá expect yín. Ah. Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́. Jọ̀ọ́ má bínú, iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù, má bínú.
Ah, Rónkẹ́, ò ń bá mi wí.
Bẹ́ẹ̀ ni, má bínú, iṣẹ́ èṣù ni, jọ̀ọ́ má bínú.
Ṣé flight yín ò ní wà delay báyìí? Tètè máa lọ.
Wò ó, gbàgbé flight, gbàgbé yẹn, iṣẹ́ èṣù ni, jọ̀ọ́ má bínú. A sì lè máa fẹ́ra wa padà. Má bínú, iṣẹ́ èṣù ni.
Ah. A lè máa fẹ́ra wa padà?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́
Just like that? Èmi ti kà ẹ́ kún èrò Canada, ó ti wà ní Canada already.
Wo ọlá ìgbà tá àtijọ́ ń bára wa bọ̀ náà náà. Tẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀ kò má bínú. Èṣù náà èṣù ni, má bínú jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀, iṣẹ́ èṣù ni.
Ó mọ nǹkan tí mo lè sọ. Jẹ́ kí mi wá size mi. Shoe get size. Jẹ́ n wá size mi. Nǹkan tó rọra ṣẹlẹ̀ yìí ti jẹ́ kí n mọ ibi tí òpin tá à ń ṣe máa já sí.
Irú ò ní ṣẹlẹ̀ mọ́.
Èmi náà mọ̀.
Irú ò ní ṣẹlẹ̀ mọ́, jọ̀ọ́ má bínú.
Èmi náà mọ̀, bọ̀ kó má bàa ṣẹlẹ̀. Ìwọ continue Canada journey. Jẹ́ kí mi wá ẹgbẹ́ jẹ́gẹ́dẹ́ mi ń bí, kí n rọra máa maintain life mi. Wọn ò ní kó bẹ́ẹ̀ o.
Ìwọ náà ṣáà ti di pé Canada ò work báyìí.
Ó máa work.
Jọ̀ọ́, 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 iṣẹ́ èṣù ni. Jẹ́ ká continue padà.
Òyìnbó tó kú yẹn, òyìnbó tó kú yẹn, òyìnbó mi máa get àìmú ó pọ̀ náà. Wo kò sọ̀rọ̀ nù yẹn o, kò sọ̀rọ̀ nù yẹn o.
Jọ̀ọ́ má bínú.
A ní má jẹ́ ká fẹ́ bẹ̀ sí ọ̀rọ̀ yìí mọ́. Ah,
Mo fọlọ́run bẹ̀ wọ́n lágbà tá àti jọ ń bára wa bọ̀ náà, jọ̀ọ́ náà.
Kéèyàn máa fọlọ́run bẹ̀mí yẹn gangan máa ń fún mi ní headache. Jẹ́ ká kọ́kọ́ sì gbàgbé ọ̀rọ̀ yìí náà, máa lọ Canada.
Mi ò lọ Canada mọ́ báyìí báyìí, mi ò lọ Canada. Ìwọ náà ṣáà ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, jọ̀ọ́ má bínú. Ọlọ́run kò ṣáà fi ń bẹ̀ ẹ́.
Mi gbọ́ nǹkan tó Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, òyìnbó máa get ẹ. Ní kán post picture ẹ fáwọn òyìnbó, wọ́n máa pick ẹ. Ó fine.
Ó dẹ̀ jọ́, ó dẹ̀ jọ́ náà.
No, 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 no. Ah, no.
Jọ níbo ni mò ń bẹ̀, ìwọ ni mò ń jọ́ náà, jọ̀ọ́ má bínú.
Ooo, ẹ gbà mí torí Ọlọ́run. Ah, a ní kó máa lọ. Ah, ó ti lọ.
Mo fẹ́ lọ, mo fẹ́ lọ báyìí, mi ò níbo mi tí mo fẹ́ lọ báyìí torí Ọlọ́run, mò ń bẹ̀ náà ni, jọ̀ọ́ má ṣe báyìí fún mi.
Ṣé àtijọ́ tèmi àti ẹ ti jọ wà, ó ti rí ìbínú mi rí?
Rárá, mi ò rí.
O ò tí ì rí rí? Bọ́ ò ní wish láti rí o.
Rárá.
Tó o bá ti ní wish láti rí, jọ́ torí Ọlọ́run, èmi náà ń bẹ̀ ẹ́ torí Ọlọ́run báyìí báyìí báyìí, dìde. Ìkúnlẹ̀ yẹn gan ti ń irritate mi.
Ó dẹ̀ jọ́ náà, jọ́ náà.